Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Òpin ọ̀sẹ̀ yìí la rí, kò ní jẹ́ òpin ẹ̀mí wa lókè erùpẹ̀. Ọ̀la lọ́sẹ̀ tuntun bẹ̀rẹ̀, láyọ̀ àti àlàáfíà náà láwọ̀ ọ̀sẹ̀ tuntun náà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ́ tèní, tèní oníjọ́ tàná, nítorí lọ́tùnlọ́tùn la tún fẹ́ fi wọ́n ṣe ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kò ní fi apá kan fò, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Àsìkò kí wo òpin ọ̀sẹ̀. Mo ní a ó rí tiwa ṣe láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkùnmú ṣe sọ. Àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká fún ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wo, ìjọba àpapọ̀ wọ́n ti fi ọ̀rọ̀ léde o, wọ́n ti fi àlàkalẹ̀ kan léde nípa ti orin orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe máa kọ́ láti ìgbà yìí wá. Wọ́n ti fi léde o, báwo la ṣe fẹ́ kọ́, báwo la ṣe fẹ́ tò wọ́n. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Òṣìṣẹ́ òfin àti olùyànjú òṣèlú Liborous Oshoma náà ni ó mà ti ṣe ìkìlọ̀ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti dẹ́kun rírìnrìn àjò lọ sí òkè òkun lóòrèkóòrè, láti dúró sílé láti gbájúmọ́ àwọn ìdojúkọ orílẹ̀‐èdè wa Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà á ti di àwátì o nínú ìgbésẹ̀ kan èyí tí wọ́n ṣẹ̀ gbé síta. Báwo ló ṣe jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà fi di àwátì pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní.
Àjọ ilẹ̀ Amẹ́ríkà nílùú Àbújá náà ni ó ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè náà o, eléyìí tó wà nílùú Àbújá, láti jẹ́ ojúlalákànfí ṣọ́rí ṣáájú ètò ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí yóò wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá.
Ẹ̀yin obìnrin, wọ́n ti gbẹnu yín sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin ló kàn báyìí láti fún láàyè ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló gbẹnu yín sọ̀rọ̀? Ẹ̀yin obìnrin kò ṣe má gbọ́ ní ìròyìn eléyìí, ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Nǹkan eléyìí tó yẹ ká gbájúmọ́ bí yóò ṣe kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni àìní àti òṣì, kì í ṣe ọ̀rọ̀ òṣèlú ló yẹ ká gbájúmọ́ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ó ti mú ìpínyà wá láàrin àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ó ti mú ìpínyà wá láàrin àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ kóòtù òjìrè. Kí ló mú ìpínyà wá gan-an? Kí ló tún dé tí wọ́n ṣe tú ọ̀rọ̀ yìí síta lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Ebonyi náà ni wọ́n ti lé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta kúrò nílé ẹ̀kọ́ gíga náà fún ẹ̀sùn níní àwọn ohun ìjà lọ́nà àìbá òfin mu.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti máa dá sí àwọn ìròyìn ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan lóní yàjóyàjó tá a bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́gbà láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá wá dé ká wá máa fẹ̀ ẹ́ lójú. Ẹ̀kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dábàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ nípa ti àwọn ìròyìn tá a ti kọ́kọ́ fún yín ní kókó rẹ̀ ṣáájú. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ní ìgbésẹ̀ tuntun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ tún gbé yọ lásìkò yìí ó, tí wọ́n fi rán àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìlanilóyẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Orientation Agency. Wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti sín gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbẹ́rẹ́ ìpàkọ́ o nípa ti àwọn àṣìṣe kan èyí tí a máa ń ṣe nígbà tá a bá ń kọrin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn national anthem. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbé jáde lásìkò yìí, wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọn yóò ṣe máa ṣe àmúlò orin orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo bí tí wọ́n bá lọ àbí níbi ayẹyẹ èyíkéyìí tí wọ́n bá láǹfààní láti wà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojú òpó ayélujára láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Báyọ̀ Ọ̀nànúgà, ni ó ti fi ọ̀rọ̀ náà léde tí ó sì sọ di mímọ̀ pé láti ìgbà yìí lọ báyìí ni ẹ ó ṣe máa kọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó kọ́kọ́ sọ di mímọ̀ wípé ṣe rí orin orílẹ̀-èdè Nàìjíríà abala àkọ́kọ́, ìyẹn first stanza, ni ẹ kọ́kọ́ gbọ́dọ̀ kọ, kì í ṣe dandan kẹ́ẹ̀kan mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ẹ̀kan náà níbi àwọn ayẹyẹ kankan. Ó wà níṣẹ́ rí ẹlẹ́ẹ̀kẹta yẹn, ìyẹn lẹ ó máa kà gẹ́gẹ́ bí àdúrà orílẹ̀-èdè ní ìbẹ̀rẹ̀ ayẹyẹ èyíkéyìí tí ẹ bá wà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó wá níṣẹ́ rí ẹlẹ́ẹ̀kẹta yẹn, ìyẹn lẹ ó máa ṣe kí ni, lẹ ó máa kọ, lẹ ó máa kà àbí kọ ní ìparí ayẹyẹ èyíkéyìí tẹ bá láǹfààní láti lọ. Ó wá ní ọjọ́ tẹ máa kọ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ tí ò gbọ́dọ̀ dín, ọjọ́ yẹn á jẹ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Independence Day, àti ọjọ́ ayẹyẹ ìbúra wọlé fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn inauguration àbí swearing in. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ọjọ́ tẹ́ tún máa kọ mẹ́tẹ̀ẹ̀ta tí yóò tún pé ó jẹ́ ọjọ́ ìrántí fún àwọn ọmọ ológun èyí tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí wọ́n ń ṣe àyájọ́ tiwọn. Ẹ gbọ́dọ̀ kọrin mẹ́tẹ̀ẹ̀ta tí ń ṣe orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ gbọ́dọ̀ kọ́ pé lọ́jọ́ yìí. Ó tún sọ di mímọ̀ pé kò tán síbẹ̀ o, ọjọ́ tí a mọ̀ sí June 12, ọjọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, a tún gbọ́dọ̀ kọ mẹ́tẹ̀ẹ̀ta o, ó gbọ́dọ̀ pé yékéyéké. Ó tún sọ di mímọ̀ pé ọjọ́ tó bá ń ṣe ayẹyẹ ìbúra wọlé ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, orin orílẹ̀-èdè Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta yìí, three stanzas, a gbọ́dọ̀ kọ́ o. Yàtọ̀ sí àwọn ọjọ́ yìí, àwọn ayẹyẹ tó kù, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ kọ abala àkọ́kọ́, ìyẹn first stanza, ẹ máa kọ́ láti ìbẹ̀rẹ̀, ẹ Ṣe kí ni ẹ wá kọ ẹlẹ́ẹ̀kejì ní ìparí gbogbo nǹkan tí wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ẹ kọ́ ẹ sọ bí àdúrà níbi ayẹyẹ. Ṣẹ́wárí ẹlẹ́ẹ̀kẹta ẹ wá sọ bí àdúrà ìparí níbi ayẹyẹ tí ó bá ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ohùn léde o ìlànà èyí tá a máa gbà láti fi máa kọrin orílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà.
Òṣìṣẹ́ òfin àti olùyànjú òṣèlú Liborous Oshoma náà ni ó ti ṣe ìkìlọ̀ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti dẹ́kun rínrin ìrìn àjò lọ sókè òkun lóòrèkóòrè, àti pé ó rọ̀ ọ́ láti túbọ̀ gbájúmọ́ ìdojúkọ ètò ààbò àti àìní eléyìí tó ń bá orílẹ̀‐èdè wa Nàìjíríà fínra. Oshoma sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò tí ó ń dáhùn sí àwọn ìbéèrè níbi ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ó ní ẹ̀yin náà wò ó, tí ààrẹ ilẹ̀ wa bá rin ìrìn àjò lọ sí òkè òkun, ó ní yóò lọ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ bíi àwọn gómìnà, àwọn alákòóso àti àwọn òṣìṣẹ́ mìíràn láìro bí owó ìrìn àjò náà yóò ṣe pọ̀ tó. Ó ní nínú gbogbo rẹ̀, à ń sọ̀rọ̀ nípa sísó okùn wa kó le, tí ìjọba sì sọ fún àwọn ará ìlú wípé ẹ̀sọ́ okùn yín kó le o, lẹ́yìn tó túmọ̀ sí wípé kí wọ́n ní ìfaradà kí wọ́n sì ṣọ́ra ṣe. Ó ní ṣùgbọ́n àwọn tó wà ní ìṣèjọba, àwọn gangan náà ni wọ́n ń ná owó fàlàfòlò tí wọn kò sì tẹ̀lé nǹkan ọ̀rọ̀ tí wọ́n sọ. Bákan náà, ó ní nígbàkúgbà tí a bá ń kojú àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà bíi ìwà ipá, ìwà ìjínigbé àti ìkọlù, ó ní nígbà náà ni ààrẹ yóò mọ̀ wípé òun fẹ́ rin ìrìn àjò lọ sókè òkun. Ó ní eléyìí tó yẹ kó dúró sílé láti yanjú àwọn ìdojúkọ náà. Ó ní ó jẹ́ ohun tó burú jáì wípé àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ó ti di mọ́níkì fún wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lákòótán, òṣìṣẹ́ òfin àti olùyànjú òṣèlú Liborous Oshoma náà ti wá sọ di mímọ̀ wípé níṣe ló yẹ kí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kí ó dẹ́kun láti máa rin ìrìn àjò lọ sókè òkun lóòrèkóòrè, kó dúró sílé o láti máa gbájúmọ́ àwọn ìdojúkọ eléyìí tí à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Orílẹ̀-èdè Nàìjíríà á ti di àwátì o nínú ọ̀rọ̀ kan nínú ìgbéléwọ̀n èyí tí wọ́n ṣẹ̀ gbé síta láti ọ̀dọ̀ àjọ tí ń yánilówó lágbàáyé, ìyẹn IMF, International Monetary Fund. Wọ́n ti sọ di mímọ̀ pé kò sórílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀ rárá o. Nígbà tí wọ́n ń darúkọ àwọn orílẹ̀-èdè tí ètò ọrọ̀ ajé wọn tí ó ti ń gbèrú sí ní kíákíá, wọn ò mà dárúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn orílẹ̀-èdè tí wọ́n mẹ́nubà ní ilẹ̀ adúláwọ̀ náà ní Benin Republic, Côte d'Ivoire, Ethiopia, Rwanda, Uganda. Wọ́n ní àwọn gangan ni wọ́n léwájú tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè tí ètò ọrọ̀ ajé wọn ó ní ìdàgbàsókè ní kíákíá. Àjọ IMF àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé àwọn ṣe àgbéyẹ̀wò yìí pẹ̀lú ohun tí àwọn wò nínú àwọn orílẹ̀-èdè yìí lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àtúnṣe èyí tí wọ́n ṣe, nípa ti ìdàgbàsókè ètò ìbánidòwòpọ̀, nípa ti àwọn nǹkan àti nǹkan tí wọ́n pèsè tí ó mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wọn. Ẹni tí ń ṣe adarí fún àjọ IMF ẹ̀ka ti ilẹ̀ adúláwọ̀, Àbẹ̀bí Àsásílẹ̀, òun ni ó sọ eléyìí di mímọ̀ ní ibi ìpàdé kan èyí tó dá lórí ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ o wípé àwọn orílẹ̀-èdè wọ̀nyí àwọn gangan ni wọ́n máa ń léwájú ní ilẹ̀ adúláwọ̀. Benin, Côte d'Ivoire, Ethiopia, Rwanda, Uganda, àwọn ni wọ́n ti ń ṣe kíni ni wọ́n ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè àgbáńláyé láti ilẹ̀ adúláwọ̀ nípa ti bí ètò ọrọ̀ ajé wọn ṣe ń gbèrú sí ní ojoojúmọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn sọ kí wọ́n tún lè máa ṣe dáadáa sí ó ní o. Àwọn tún sọ kí àwọn orílẹ̀-èdè tó kù kí àwọn náà ṣe kíni kí wọ́n lè jáwé sóbì láti rí wípé ètò ọrọ̀ ajé tiwọn náà ó ń ṣe dáadáa. Wọ́n ní ẹ wò bí wọ́n ṣe yọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lára àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni ó wáyé láìpẹ́ yìí lẹ́yìn tí àwọn ará bíyì náà sọ di mímọ̀ fúnra lára wọn wípé ètò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ètò ọrọ̀ ajé, ló mà ti ń fẹjú kẹ́kẹ́ sí i nígbà tó bá fi máa di ìparí ọdún 2025. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n tún sọ di mímọ̀ pé ìfọ̀kànbalẹ̀ wà nípa ti àwọn alábàádòwòpọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àjọ IMF pẹ̀lú bí wọ́n ṣe ṣe àgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹfà ọdún tí a wà yìí, tí wọ́n sì ń fi yé wa wípé a lè sún sí iwájú lọ́jọ́ iwájú, ọjọ́ iwájú náà ti dé o. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà A mà ti di àwátì lára àwọn orílẹ̀-èdè tí ètò ọrọ̀ ajé wọn ń gbèrú sí ní kíákíá. Àwọn orílẹ̀-èdè tó wà níbẹ̀ náà ní Benin Republic, Cote d'Ivoire, Ethiopia, Rwanda àti Uganda. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Àjọ ilẹ̀ òkèèrè ní olúùlú lẹwa Àbújá náà ni ó mà ti ké gbàjarè síta fún àwọn ọmọ orílẹ̀-èdè náà ṣáájú ètò ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí yóò wáyé lọ́jọ́ Ajé, ogúnjọ́ oṣù kẹwàá ọdún tí a wà yìí ní olúùlú lẹwa Àbújá lábẹ́ àsíá eléyìí tó ní ṣe pẹ̀lú "Ẹ tú Nnamdi Kanu sílẹ̀", Free Nnamdi Kanu Now. Wọ́n ní ìwọ́de ìfẹ̀hónúhàn náà ni yóò wáyé nípasẹ̀ ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, tí yóò sì fa ọ̀pọ̀ èrò sí agbègbè Eagle Square àti àwọn ilé ìtajà. Ẹ má gbàgbé wípé ṣáájú ni Ọmọyẹlé Sowore ti kéde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún tí a wà yìí wípé ìrìn àjò náà yóò jẹ́ ìtàn àti ìwọ́de àlàáfíà lọ sí Asokoro ní iléeṣẹ́ ààrẹ ní olúùlú lẹwa Àbújá pẹ̀lú ìbéèrè wípé kí wọ́n tú adarí àwọn ènìyàn Biafra IPOB Nnamdi Kanu sílẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí àjọ ilẹ̀ Amẹ́ríkà fi léde sórí ìkànnì rẹ̀ lánàá òde yìí, ó sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí ìwọ́de náà yọrí sí dídí àwọn ojú ọ̀nà pa, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti aáwọ̀ láàrin òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn olùfẹ̀hónúhàn eléyìí tó lè yọrí sí ìjà. Lákòótán, àjọ náà ti rọ àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà eléyìí tó kalẹ̀ sílùú Àbújá láti ṣọ́ra fún àwọn agbègbè tí ìwọ́de náà yóò ti wáyé. Bákan náà, ó rọ àwọn ọmọdé nílùú Àbújá láti dúró sílé lọ́jọ́ náà, tí ó sì tún rọ àwọn òṣìṣẹ́ eléyìí tó ń rin ìrìn àjò láti lọ ṣiṣẹ́ ní agbègbè mìíràn láti dúró sílé. Ju gbogbo rẹ̀ lọ, àjọ náà ti wá rọ àwọn ènìyàn láti túbọ̀ máa gbọ́ ìròyìn lóòrèkóòrè, pàápàá jùlọ lásìkò ìwọ́de náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ẹnìkan ṣe gba ẹnu àwọn obìnrin sọ̀rọ̀ wípé àwọn náà ló kàn, ó tọ́ sí wọn o tá a bá sọ̀rọ̀ nípa ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Bring Back Our Girls Movement, Aisha Yusuf, òun ni ó ti ké sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn wípé ẹ jẹ́ ká yọ gbogbo àwọn kùdìẹ̀kudiẹ, gbogbo àwọn ohun tí ó lè máa gbégi dínà obìnrin láti ṣe àṣeyọrí nípa dídé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Aisha Yusuf òun ni ó sọ ọ́ di mímọ̀ wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Àwọn àǹfààní kan wà tí wọ́n ti fi ń dun àwọn obìnrin tí a bá sọ̀rọ̀ nípa ipò àṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Aisha Yusuf, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní àná, èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Umuahia ní ìpínlẹ̀ Abia. Níbẹ̀ ni ó ti fajúro sí gbogbo àwọn oríṣiríṣi ọ̀rọ̀ kùngbákùngbé èyí tí wọ́n máa ń sọ nípa àwọn obìnrin tí wọ́n bá ti lè jáde wípé àwọn fẹ́ di aláṣẹ àbí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n yóò máa fi já wọn kúnlẹ̀ ni wọ́n yóò máa sọ káàkiri. Ó ní ìgbà wo la fẹ́ ṣe léyìí dà tí wọ́n ò ní máa fún àwọn obìnrin ní àǹfààní láti lè máa dé ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé kò sí bí ọkùnrin kan ṣe lè burú títí, wọ́n sì máa fún ní àǹfààní ní láti dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tó bá ti di tóbìnrin báyìí, oríṣiríṣi nǹkan ni wọn yóò máa sọ wípé kò lè débẹ̀, kò ní àwọn ohun àmúyẹ. Aisha Yusuf ó gbóríyìn fún àwọn tó ṣe àgbékalẹ̀ ètò náà wípé wọ́n gbìyànjú láti fi eléyìí máa ṣe ààbò fún àwọn ọmọ obìnrin. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, gbogbo ohun tó lè ṣe ìpalára fún àwọn opó àti àwọn obìnrin, ẹ bá wa gbé igi dínà rẹ̀. Bákan náà, ìyàwó gómìnà ìpínlẹ̀ Abia, ìyẹn Priscilla Otti, ó máa wà níbẹ̀. Ẹni tó ṣojú rẹ̀ níbi ìpàdé náà ni ìyàwó igbákejì gómìnà ìpínlẹ̀ náà, Adaeze Emetu. Òun ló wá sọ dímọ̀ pé ẹ wo iléeṣẹ́ obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ náà ni wọ́n ti ń gbìyànjú láti ṣe ààbò fún àwọn obìnrin, àwọn opó àti àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní ìpínlẹ̀ Abia. Ẹni tó ṣe àgbékalẹ̀ ètò náà, òun náà máa sọ̀rọ̀, ó Sọ di mímọ̀ pé òun fẹ́ rọ gbogbo àwọn obìnrin tí wọ́n wà níbi ìpàdé náà wípé ẹ sọ̀rọ̀ sókè, tẹ́ ẹ bá ti rí nǹkan, ẹ sọ̀rọ̀ sókè ní kíákíá. Ó ní ẹ má jẹ́ kẹ́yìn kan máa dúnkokò mọ́ yín nípa ti ohun tí ẹ jẹ́ lókè erùpẹ̀. Aisha Yesufu ó ti jà fún àwọn obìnrin o. Ó ní àsìkò ti tó láti jẹ́ kí àwọn náà dé ipò aláṣẹ, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ tẹ́ bá ń gbégi dínà wọn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ́ríkà níbẹ̀.
Ẹ jẹ́ kí mi sáré dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé náà ni ó mà tún sọ di mímọ̀ wípé nǹkan tó ṣe kókó jù eléyìí tó yẹ ká gbájúmọ́ bí yóò ṣe kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ebi àti àìní, léyìí tó sì jẹ́ wípé ó ṣì wà ní orílẹ̀‐èdè yìí. Gómìnà Mákindé sọ eléyìí di mímọ̀ látàrí bí àwọn gómìnà kan ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ohun tó yẹ kó kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀ngbọ̀n jù náà ni ìgbà tí ètò ọrọ̀ ajé eléyìí tó le koko bí ojú ẹja yóò di àfihẹ́yìn tẹ́gun fi aṣọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ó dá mi lójú wípé gbogbo yín náà lẹ ti ń gbọ́ nípa àwọn olóṣèlú eléyìí tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, pàápàá jùlọ àwọn gómìnà eléyìí tó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ní eléyìí tó yẹ ká gbájúmọ́ bí ìṣẹ́ àti òṣì yóò ṣe kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní kàkà bẹ́ẹ̀, àwọn olóṣèlú tó kúrò láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí ẹgbẹ́ òṣèlú mìíràn, òun náà la gbájúmọ́, òun náà ló jẹ wá lógún. Bákan náà, ó ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ń kojú onírúurú ìṣòro, lẹ́yìn tó sì jẹ́ wípé ìyàtọ̀ tó wà láàrin olówó àti tálákà náà ni ó túmọ̀ jẹ́ ìdojúkọ àwọn ènìyàn tí wọ́n sì ti sọ ìrètí nù lórílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán, Gómìnà Ṣèyí Mákindé sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló lè pinnu àbájáde ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà, ó rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, láti tún ìgbẹ́kẹ̀lé ará ìlú ṣe nípa wíwá ojútùú sí ètò ọrọ̀ ajé eléyìí tó mẹ́hẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó ti lọ tí wọ́n tuntun lọ wú jáde báyìí o. Ikú ẹni tí ń ṣe Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, wọ́n tuntun lọ wú jáde o. Wọ́n ní ètò ìsìnkú ọba yìí ló ti di wípé ó ti mú ìpínyà wá láàrin àwọn ọba aládé àti àwọn oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde nígbà tí àwọn èèyàn kan tún dá sí ọ̀rọ̀ náà, tó fi di wípé àwọn oníròyìn wọ́n tún gbé síta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àtìgbà tí wọ́n ti sin ọba náà ni àwọn ìpínyà ti wá lọ́dọ̀ àwọn ọba aládé kan àti àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ kóòtù òjíire, wípé eléyìí wọ́n ti rólé apá kan dápá kan sí o nípa ti ohun tí wọ́n gbà gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe àti ohun tí wọ́n gbàgbọ́ pẹ̀lú ìgbàgbọ́ ara ẹni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, ọba yìí ló jáde kúrò láyé lọ́jọ́ 13 oṣù keje ọdún tí a wà yìí, tí wọ́n sì sin ní ìlànà tí mùsùlùmí ní ilé rẹ̀ tó wà ní Ìjẹ̀bú Òde. Wọ́n ní ọjọ́ tí à ń wòye, wọ́n ní àwọn èèyàn bíi Òṣùgbò wọn ó yọjú síbẹ̀, ṣùgbọ́n wọn kò fún wọn láǹfààní láti yọjú síbi ètò ìsìnkú náà. Ẹni tí ó jẹ́ ẹnì kejì sí Àwùjalẹ̀ ni ó sọ di mọ̀ pé kí olóògbé tó jáde láyé, ó ti fún àwọn láṣẹ wípé àwọn ẹlẹ́sìn Ìsìláàmù àwọn ni kí wọ́n sin òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nìyẹn ni àwọn fi tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní láti ìgbà náà tí wọn kò fún àwọn oníṣẹ̀ṣe ní àǹfààní láti ṣe kíni, láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, ló ti di ọ̀rọ̀ ariwo tí àwọn èèyàn kan ti ń bu ẹnu àtẹ́ lu ìlànà náà. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé bákan náà ní pé olóògbé yìí, Ọba Síkírù Adétọ̀nà, àti àwọn ọba kan ni wọ́n pè fún ìlànà tí wọn yóò máa fi sin àwọn ọba ní ọdún 2021, tí wọ́n sì bá ọba náà bu ọwọ́ lò ó wípé gẹ́gẹ́ bí ọba bá ṣe sọ pé kí wọ́n sin òun ní kí wọ́n sin wọ́n ní ilẹ̀ kóòtù òjìrè, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Àtìgbà tí irú eléyìí ti ṣẹlẹ̀ ni wọ́n ti ń gbé lọ sọ́hùn, tí wọ́n ń gbé lọ sósì, kó tó di wípé ọba náà jáde kúrò láyé, tí wọ́n sì tẹ̀lé àṣẹ tí ọba yìí pa fún wọn. Níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, ẹni tí ń ṣe Ọba Àkànbí Abdulrasheed Olúwo, òun náà má dá sí.
Ọ̀rọ̀ náà wípé a pẹ̀lú èyí tí wọ́n ṣe yìí, a dúpẹ́ o, wọn ní máa ṣe òkú àwọn ọba wa ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní tirẹ̀, Ọba Kamorudeen Adéyanjú, bàbá náà sọ tiwọn, wọ́n ní ẹ wò ó, kí ló dé nígbà tí ọba náà bá fẹ́ gbadé, wọ́n máa ṣe ní ìlànà ti ìṣẹ̀ṣe, ṣùgbọ́n tó bá wá di wípé kí wọ́n sin ẹ wá máa sọ pé ti ẹ̀sìn kan lẹ fẹ́ ṣe. Ó ní eléyìí kò bójúmu tó, ó sì ń kan ìṣẹ̀ṣe lábùkù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò, wọ́n tún tú ọ̀rọ̀ jáde o, wọ́n ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìsìnkú Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, ó ti mú ìpínyà wá o láàrin àwọn ọba aládé àti àwọn oníṣẹ̀ṣe. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Guardian lẹ́ẹ̀tì láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Ebonyi nílùú Abakaliki náà ni wọ́n ti lé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta kúrò ní ilé ẹ̀kọ́ gíga náà látàrí ẹ̀sùn níní àwọn ohun ìjà lọ́nà àìbófinmu níkápá wọn. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ látẹnu igbákejì alákòóso ilé ẹ̀kọ́ gíga náà, Ọ̀jọ̀gbọ́n Michael Awoke, lásìkò ìyànsípò àwọn aṣojú tuntun fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga náà fún ọdún 2025 eléyìí tí a wà yìí àti ọdún 2026 eléyìí tó ń bọ̀, eléyìí tó wáyé lánàá òde yìí. Bákan náà, Ọ̀jọ̀gbọ́n Àwòkè sọ di mímọ̀ wípé àwọn ṣe ìpinnu náà láti jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó kù, tí ó sì tún ṣe ìkìlọ̀ wípé àsìkò àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti kọjá lọ ní ilé ẹ̀kọ́ gíga, tó sì tún tẹnumọ́ wípé ẹnikẹ́ni tọ́wọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi eléyìí tó bá lọ́wọ́ nínú ẹgbẹ́ òkùnkùn, màdàrú nínú ètò ìdánwò, tàbí tí wọ́n bá ká àwọn ohun ìjà olóró mọ́ lọ́wọ́ lérò láti dẹ́rùba àwọn akẹ́kọ̀ọ́ tàbí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà, ó ní wọn yóò lé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kúrò nílé ẹ̀kọ́ náà. Lákòótán, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n lé kúrò nílé ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Ebonyi náà, ni wọ́n ti fọwọ́ òfin gbé pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn lásìkò ètò ìdìbò àwọn aṣojú akẹ́kọ̀ọ́ SUG nílé ẹ̀kọ́ gíga náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa fẹ́ ìròyìn yẹn ló jẹ́. Má gbàgbé pé iná láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ mọ̀ pé tá a bá ti dé abala tá a dé dúró yìí, a máa yànnàná àwọn ìròyìn yẹn ní lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀, ká má dá yín lágara ọ̀rọ̀ fún ti àárọ̀ òní. Bàbá ṣe ń sọ, ẹ̀yin náà láǹfààní láti máa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa lórí èyíkéyìí ìròyìn tẹ́ bá láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ti ṣe fi ìlàkalẹ̀ tuntun léde fún wa báyìí nípa bí a ṣe máa kọrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí abala àkọ́kọ́, ìyẹn first stanza, ni a máa kọ báyìí ní gbogbo àwọn ayẹyẹ tí a bá ṣe kíni tí a bá ń lọ. A sì máa fi ẹlẹ́ẹ̀kejì, ìyẹn second stanza, a fi máa ṣe àdúrà ìbẹ̀rẹ̀ ní gbogbo bí ayẹyẹ tí a bá wà. Wọ́n wá ní ṣe rí ẹlẹ́ẹ̀kẹta yẹn, òun la fi máa ṣe àdúrà ìparí níbi àwọn ayẹyẹ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní ọjọ́ tí a máa ka mẹ́tẹ̀ẹ̀ta tá a máa pé tí kò ní dín àwọn ọjọ́ bíi ọjọ́ òmìnira, Independence Day, àwọn ọjọ́ tí wọ́n bá ń ṣe ayẹyẹ ìbúra wọlé fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn inauguration àbí swearing in ti àwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ọjọ́ tí wọ́n bá tún ṣe ìrántí àwọn ọmọ ológun, ọjọ́ yìí gangan wọn á tún kọ mẹ́tẹ̀ẹ̀ta á pé. Ọjọ́ democracy, ìyẹn ìṣèjọba àwarawa, June 12, wọ́n ní a máa kọ mẹ́tẹ̀ẹ̀ta náà á pé. Wọ́n ní ọjọ́ tí wọ́n bá ń ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà, wọ́n ní mẹ́tẹ̀ẹ̀ta á pé. Wọ́n ní yàtọ̀ sí àwọn ọjọ́ yìí, àwọn ọjọ́ tó kù àní kọ́ kó pé. First stanza làákọ, second stanza àdúrà ìbẹ̀rẹ̀, last third stanza a máa ṣe kíni, a máa fi ṣe àdúrà ìparí. Wọ́n ṣe sọ lélẹ́yìí o, ní ká mú wá sí ní ká la ní ká mú wá sí etí ìgbọ̀nyín. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Olùyanjú òṣèlú Liborous Oshoma náà ni ó ti ṣe ìkìlọ̀ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ó ní kí ó dẹ́kun láti máa rin ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè lóòrèkóòrè. Ó ní pé kó gbájúmọ́ ètò ààbò eléyìí tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ètò ọrọ̀ ajé tó kù díẹ̀ káàtó. Ó sọ, ó ní tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní tí ààrẹ Tinubu tó máa fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, ó ní wọn kò kí nìkan dá lọ. Ó ní ó máa lọ pẹ̀lú àwọn alákòóso, àwọn gómìnà àti àwọn òṣìṣẹ́ mìíràn. Ó ní pé tá bá ní pé ká ṣí àwọn owó tí wọ́n ná yẹn ní méní ní méjì, ó ní pé tá bá ní ká ṣí, ó ní ó tó nǹkan kan láti ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó wá rọ Oshoma wá rọ ààrẹ wa wípé kó dúró sílé o, wípé kó yé lọ káàkiri ní òrèkóòrè. Bákan náà ó sọ nípa ṣíṣán ṣòkòtò, okùn ṣòkòtò wa kó le sísó kó le, wípé eléyìí tó túmọ̀ sí wípé àwọn ìjọba wa wọ́n sọ fún wa wípé ẹ̀yin ará ìlú o, ẹ máa faradà o, gbogbo ẹ máa dá o, ẹ rọra máa ṣe jẹ́jẹ́, ẹ rọra máa ṣe. Ó ní tá bá ní pé ká wò ó, ní àwọn ìṣèjọba wa gan, àwọn ìjọba wa gan, àwọn gan ni wọ́n náwó fàlàfòlò, ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ó ní wípé ẹ̀yin tẹ́ ń báyàn níyànjú wípé kó ṣe jẹ́jẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀yin gan tẹ́ ń gbà níyànjú gan, ẹ̀yin gan la bá ní ibi àwọn ìwà tó yẹ ká ti máa bá yín. Ó wá rọ ààrẹ wípé kí ó yá dẹ́kun láti máa rìnrìn àjò lọ sí òkè òkun lóòrèkóòrè, kó dúró sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbájúmọ́ àwọn ìṣòro eléyìí tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, eléyìí ni màá pè ní wọ́n fi sin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ pàkọ́ pé kó tètè mú àdínkù bá àwọn kankan. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ẹni yìí sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tí ń yáni lówó lágbàáyé, International Monetary Fund, IMF. Àwọn máa tó fi ilé ọ̀rọ̀ kan léde nígbà tí wọ́n fi ìgbéléwọ̀n àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń gbèrú ní kíákíá nípa ti ètò ọrọ̀ ajé léde. Àmàrí orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Àwọn náà dẹ̀ sọ wípé àwọn tí ń ní ìlọsíwájú nípa ti ètò ọrọ̀ ajé wa. Kí ló wá dé nígbà tí wọ́n yóò gbé ètò náà síta, nígbà tí wọ́n yóò gbé líìsì náà síta, kí ló dé tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe yọ wá sẹ́yìn? Àwọn orílẹ̀-èdè bíi Benin Republic, Cote d'Ivoire, Ethiopia, Rwanda àti Uganda, àwọn ni wọ́n fi léde báyìí wípé àwọn orílẹ̀-èdè wọ̀nyí ní ètò ọrọ̀ ajé wọn ṣe kíni, ó ń ṣe dáadáa ní ilẹ̀ adúláwọ̀. Ẹ wò, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí ni ká tún ṣe pẹ̀lú àtúnṣe tí ìṣèjọba yìí ń ṣe nípa ti ètò ọrọ̀ ajé? Ṣé kò hàn ní débi tó yẹ kó hàn dé? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Àjọ ilẹ̀ òkèèrè eléyìí tí ó kalẹ̀ sílùú Àbújá náà ni ó ti ké gbàjarè síta fún àwọn ọmọ orílẹ̀-èdè náà tí wọ́n ń gbé nílùú Àbújá ṣáájú ètò ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Ajé 20 oṣù kẹwàá ọdún tí a wà yìí nílùú Àbújá. Àjọ náà sọ di mímọ̀, ó ṣe ìkìlọ̀ fún àwọn orílẹ̀-èdè náà tó ń gbé nílùú Àbújá wípé kí wọ́n ṣọ́ra ṣe o, kí wọ́n jẹ́ ojúlalákàn fi ń ṣọ́rí o, ní pé ní àsìkò ìwọ́de náà wọ́n náà fẹ́ ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó ní ṣe pẹ̀lú pé ẹ tú Nnamdi Kanu sílẹ̀, free Nnamdi Kanu now. Wọ́n ní ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni ó máa léwájú ìwọ́de ìfẹ̀hónúhàn náà ní olúùlú Àbújá. Àjọ náà, àjọ ilẹ̀ òkèèrè eléyìí tí tó wà nílùú Àbújá ó ti wá kìlọ̀ fún àwọn olùgbé Àbújá tó jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n ṣọ́ra ṣe o, wípé tó bá máa rìn ní àsìkò ìgbà náà kí wọ́n mọ ibi tó bá máa rìn sí o. Ó dẹ̀ bákan náà ó tún sọ fún àwọn akẹ́kọ̀ọ́ níbí bẹ̀ wípé bóyá kán fẹ́ kan dúró sílé lọ́jọ́ náà, kán má lọ sílé ẹ̀kọ́ o, wípé torí pé kí ni, nítorí pé ààbò ara wọn náà ni ó ṣe kókó. Ó wá rọ gbogbo àwọn ènìyàn wípé láti túbọ̀ máa tẹ́tí sí àwọn ìròyìn tó ń lọ káàkiri láti lè mọ bó ṣe ń lọ, pàápàá jùlọ lásìkò ìwọ́de ìfẹ̀hónúhàn náà.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn obìnrin. Wọ́n ti ń gbèjà àwọn obìnrin, wọ́n ní wọn kò gbọ́dọ̀ fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, nítorí ẹ̀tọ́ wọn náà ní láti dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Aisha Yusuf ajìjàgbara yẹn, ẹ ti mọ̀ ọ́, òun ni ó sọ èdè ìdímọ̀ pé ó yẹ kí wọ́n yọ gbogbo àwọn ohun tó dàbí ìdènà èyí tí wọ́n máa ń gbé dínà àwọn obìnrin láti má dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ṣèbí àwọn obìnrin náà, ṣèbí àwọn náà èèyàn náà ni wọ́n dẹ̀ sí lẹ́tọ̀ọ́ sí àwọn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe wá jẹ́ ìgbà tí wọ́n bá fẹ́ jáde, oríṣiríṣi ọ̀rọ̀ láti já wọn kulẹ̀ ni àwọn èèyàn máa ń sọ ní àsìkò náà. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o, àwọn ọkùnrin rèé pẹ̀lú bí wọ́n ṣe ní ìwà tó burú tó, àwọn sì máa ń láǹfààní láti dé ipò náà. Aisha Yusuf ó sọ̀rọ̀, ó gbè sẹ́yìn àwọn obìnrin láti jẹ́ kí àwọn náà lẹ́nu nípa ti ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin obìnrin àti ẹ̀yin ọkùnrin tẹ́ bá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ yìí, kí ni ojú ìwòye yín lórí ọ̀rọ̀ tí Aisha Yusuf tí ó sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ láti apá ọ̀dọ̀ tí ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, òun náà ló sọ di mímọ̀. Ó ní ṣe rí nǹkan tó ṣe kókó jù eléyìí tó yẹ ká gbájúmọ́ bí yóò ṣe kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ìṣẹ́ àti òṣì, ebi àti àìní tó eléyìí tó dẹ̀ jẹ́ wípé ó ṣì wà ní orílẹ̀‐èdè yìí. Ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn ló jẹ́ wípé bọ́rọ̀ òṣèlú ṣe ń lọ ni wọ́n ń tẹ̀lé kiri, ni wọ́n ń gbé borùn, ni wọ́n ń gbé fìlà wípé à ta ló tún kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o tó tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o. Ó ní pé wọn ò sọ yí pé kí ni nǹkan tí ó yẹ kó kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí a fẹ́. Ó ní à ta ló ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan sẹ́gbẹ́ òṣèlú kejì, ó ní òun náà ni wọ́n gbájúmọ́. Ó ní kò yẹ kó jẹ́ wípé eléyìí ló yẹ kó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ní pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn gómìnà kan, ó ní wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ó ní ìyẹn ò ní nǹkan kan ṣe. Ó ní pé nítorí pé kí ni, nítorí pé ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, ó ní wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n máa pinnu. Ó ní àwọn náà máa pinnu àbájáde ètò ìdìbò náà, kì í ṣe wípé bóyá bí èèyàn ṣe pọ̀ tó nínú ẹgbẹ́ òṣèlú kan ni ó máa jẹ́ àbájáde ètò ìdìbò náà. Ó ní rárá. Ó ní ṣe rí òun gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé o, ó ní nǹkan tó kan òun dọ̀gbọ̀ngbọ̀n jù náà ni wípé bí ìṣẹ́ àti òṣì, àìní eléyìí tá à ń dojúkọ lórílẹ̀-èdè wa Nàìjíríà bí yóò ṣe kúrò, kì í ṣe ọ̀rọ̀ òṣèlú.
Ọ̀rọ̀ òṣèlú kọ́, ọ̀rọ̀ àwọn ará ìlú ló kan gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n tuntun lọ wú ọ̀rọ̀ kan jáde nípa ètò ìsìnkú ẹni tí ń ṣe Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ lásìkò yìí pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ìpínyà ti wá o láàrin àwọn ọba aládé ní àwọn apá ibìkan nílẹ̀ kóòtù òjúre. Kódà àwọn oníṣẹ̀ṣe gan wọ́n ti ṣe kíni, wọ́n ti tutọ́ síra wọn lójú lórí ti ìlànà yìí, èyí tí ó dẹ̀ sí ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí. Ohun tó yẹ kí wọ́n jọ parapọ̀ gbájúmọ́, wọn ò gbájúmọ́. Wọn ní ṣèbẹ́ ti ṣe bó ṣe wù yín níbi ètò ìsìnkú Àwùjalẹ̀, ẹ wá tún sọ pé ká wá. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n tún ṣe wú jáde ní àsìkò yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé lótìtọ́ ni? Ṣó ti mú ìpínyà wá lóòótọ́ àbí ó sì ń ṣe apá kan jà mọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga tìpínlẹ̀ Ebonyi nílùú Abakaliki ni wọ́n ti lé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta kan kúrò ní ilé ẹ̀kọ́ gíga náà látàrí pé wọ́n ní wọ́n bá àwọn ohun ìjà lọ́nà àìbófinmu wọ́n bá ní ìkápá wọn. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ yìí náà ni wọ́n ti ń dúnkokò mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ àti àwọn olùkọ́ lásìkò tí wọ́n ń ṣe ìdíje dupò àwọn aṣojú àwọn akẹ́kọ̀ọ́ SUG tó máa ń ṣe nílé ẹ̀kọ́ gíga náà. Wọ́n ní wọ́n ti wá fi ọwọ́ òfin gbé àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n sì bá ìbọn ní ọwọ́ wọn. Wọ́n ní wọ́n ti wá lé wọn kúrò ní ilé ẹ̀kọ́ náà. Àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà ti wá sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni eléyìí tọ́wọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi, táwọn bá ká nǹkan tí ò dáa mọ́ lọ́wọ́, àwọn ìjọ olóró láti fi ṣẹ̀rù bà àwọn akẹ́kọ̀ọ́ àbí àwọn olùkọ́ tó wà, àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tó wà níbẹ̀, ó ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ àwọn yóò lé kúrò ní ilé ẹ̀kọ́ náà ni.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ má jẹ́ ká dá yín lágara ọ̀rọ̀ níbí la ó máa rí mọ́ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti bá wa fi èròǹgbà yín ṣọwọ́ bí ẹ bá ṣe ń láǹfààní láti máa gbọ́ àwọn ìròyìn yẹn. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tí ó yẹ kí ó dé kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, Iléyá.
Oníyan ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tó bá fẹ́ jẹ́ náà àsọ wípé ṣe a ò níbi jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Mo ní ẹ ṣeun fún gbogbo ìgbà, ẹ ṣe fún ìfẹ́ tẹ ní sí wa, àwa náà nífẹ̀ẹ́ yín. Mo ní ojú tẹ fi ń gbọ́ wa nígbàkigbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa nígbàkigbà, etí náà kò ní di láṣẹ Èdùà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọdún náà ni mi ò kí ń ṣàìmọ̀ fólóko, orúkọ mi ò yí padà o, Títílayọ̀ Agboola náà ni. Ẹ má wá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé a ṣe ń mú bọ̀ ìyẹn ìròyìn lórí pápá BGI TV kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ nípa ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ kan tẹ̀ wá tí mo fẹ́ mú wá tọ̀ yín lápá abẹ́yẹn. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi sì yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí di ìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ire kàbìtì.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV níbi láti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́yọkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ tí mo ní fún yín ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti gùnkè àgbà, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáńlá ayé FIFA tí wọ́n ṣe gbé jáde ní àìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè márùn-ún tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìgbéléwọ̀n yìí léde ní àná òde yìí ni wọ́n fi sọ dímọ̀ pé láti ipò 45 a dẹ̀ ti bọ́ sí ipò 41 lásìkò yìí látàrí bí a ṣe ṣe dáadáa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ èyí tí ó wáyé kẹ́yìn yìí. Wọ́n ní orílẹ̀-èdè Ivory Coast ní àṣekínni la kọjá wọn lórí ìgbéléwọ̀n náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ní báyìí orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́nu nípa ti ìgbéléwọ̀n àjọ FIFA. Ẹ má gbàgbé nípa àwọn tá a fẹ́ kojú ìyẹn Gabon, ipò 87 ni àwọn wà lórílẹ̀-èdè àgbáláyé, ipò 15 ni wọ́n sì ṣe kíni ni wọ́n sì wà ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ẹ má gbàgbé ní pé gbogbo nǹkan wọ̀nyí ó dá lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ń ṣe dáadáa sí lásìkò yìí. Senegal, orílẹ̀-èdè Morocco ni wọ́n ṣe kíni ni wọ́n sì ń ga jù lórí ìgbéléwọ̀n náà nígbà tí wọ́n wà ní ipò àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀. Senegal wà ní ipò kejì, Egypt wà ní ipò kẹta, nígbà tí Algeria wà ní ipò kẹrin kó tó di wípé orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò karùn-ún. Orílẹ̀-èdè Spain ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ni wọ́n sì ń lé téńté o nígbà tí orílẹ̀-èdè Argentina padà sí ipò keje ní ti ìgbéléwọ̀n àwọn orílẹ̀-èdè àgbáláyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, ìyẹn Justin Madugu. Ẹ má gbàgbé pé Justin Madugu ni wọ́n ti nawọ́ rẹ̀ sókè wípé òun náà ó ṣeéṣe kí ó máa gba àmì ẹ̀yẹ àwọn akọ́nimọ̀ọ́gbá tó dájú ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìgbéléwọ̀n náà léde. Ó dẹ̀ ti tún fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí a fẹ́ ṣe kíni tá a fẹ́ gbá nínú oṣù tí a wà yìí. Orúkọ àwọn agbábọ́ọ̀lù náà ó ti fi léde.
Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọn ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí pẹ̀lú àdéhùn ọdún 2, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣe rí akọ́nimọ̀ọ́gbá Justin Madugu, òun ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin, ìyẹn Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Stanley Nwabali. Stanley Nwabali ni wọ́n ti ń sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ báyìí wípé ó ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Victor Osimhen lójú òpó Instagram rẹ̀, ibi tí ó ti ń sọ di mímọ̀ pé òun ò kì í ṣe ayédèrú ìtọ́jú ayédèrú ìwà sí àwọn ẹni tí àwọn jọ jẹ́gbẹ́ lórí pápá. Ọ̀rọ̀ yìí ló wáyé látàrí bí ìṣẹ̀lẹ̀ kan ṣe wáyé láàrin Nwabali àti Wilfred Ndidi àti Calvin Bassey, níbi tó orílẹ̀-èdè Nàìjíríà ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0 tí wọ́n na orílẹ̀-èdè Benin Republic pẹ̀lú àmì ayò 4-0, tí ẹni tí ń ṣe Osimhen sì gbá góòlù mẹ́ta wọlé níbẹ̀. Lẹ́yìn gbogbo eléyìí ni àwọn èèyàn ṣáà ń sọ dímọ̀ fún Nwabali wípé èyí tí òun ṣe yìí ó ti pọ̀ jù, tí àwọn èèyàn fi ń sọ dímọ̀ pé ẹ jẹ́ kó jókòó kẹgbẹ́ ẹlòmíì wọlé. Ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Eric Chelle, kò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Níbi tí ọ̀rọ̀ dé dòye, Stanley Nwabali ló ti wá sọ dímọ̀, èmi ò kí ń ṣe ìwà ayédèrú lórí pápá o, ohun tí a fi rán mi ni mò ń ṣe, mo sì máa ń fi tọkàntọkàn ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìwà tó ṣe kíni, ní ìwà tí ó dáa. Eléyìí ni ó fi ránṣẹ́ sí Victor Osimhen pé òun jẹ́ dodo Victor Osimhen. Bákan náà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ aṣọ́lé náà ní fún ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Maduka Okoye. Ẹ má gbàgbé wípé wọ́n ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan aṣọ́lé yìí látàrí àwọn ìwà kan èyí tí ó wù tó lọ lọ́wọ́ sí tẹ́tẹ́. Wọ́n sì fi òfin dè é wípé lóṣù 2 o, kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan orí pápá. Ṣùgbọ́n ní báyìí, ọ̀kan lára àwọn alẹ́nu nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún Udinese, Nani, ni ó ti sọ di mọ̀ pé ẹni yìí ó ti ṣe kíni, ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese lẹ́yìn tó ti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tán. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé Noni Madueke yóò máa bá wọn kópa láti ìgbà yìí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ceremonies ní ọjọ́ Ajé, ó ṣeéṣe kí aṣọ́lé yìí kó ṣe kíni, kó wà ní inú ikọ̀ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Wilfred Ndidi. Wilfred Ndidi ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ti yàn án. Wọ́n kéde rẹ̀ ní àná òde yìí lójú òpó ayélujára wọn wípé ẹni tí yóò máa jẹ́ balógun lórí pápá ẹlẹ́ẹ̀kejì fún wa, òun ni Wilfred Ndidi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Akun ni yóò máa jẹ́ ẹni àkọ́kọ́, ẹni tí wọ́n rà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Wilfred Ndidi, ni wọ́n ti di wípé bó ṣe dé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 6 ni wọ́n ti fún ní ipò tuntun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Wilfred Ndidi. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Lamine Yamal. Kí ló ṣẹlẹ̀ sí Lamine Yamal lásìkò yìí? Ohun dáadáa ló ṣẹlẹ̀ sí Lamine Yamal. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé Lamine Yamal ó mà ti wọ inú ìwé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe kíni, tí wọ́n ń gba owó jù ní orílẹ̀-èdè àgbáńláyé báyìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àwọn orúkọ àwọn agbábọ́ọ̀lù yìí léde. Ẹ má gbàgbé pé Cristiano Ronaldo òun ló ń léwájú tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń sanwó jù fún ní ilẹ̀ adúláwọ̀, nígbà tí Messi wà ní ipò kejì, Karim Benzema ipò kẹta, Kylian Mbappe ipò kẹrin, Erling Haaland ipò karùn-ún, Vinicius Junior ipò kẹfà, Mohamed Salah, Sadio Mane wọ́n tẹ̀léra wọn ní ipò keje àti ipò kẹjọ, Jude Bellingham ipò kẹsàn-án, ẹni tí ń ṣe Lamine Yamal bí wọ́n ti wá fi sí ipò kẹwàá gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù àti wọ́n gba owó jù. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Lamine Yamal, ó di ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa jáde lónìí gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n darí dé láti bí ìdíje ti àwọn orílẹ̀-èdè wọn. Wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù méjì Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn náà kò ní sí ní orí pápá látàrí òfin tí wọ́n fi dè é. Yàtọ̀ sí òun, Cole Palmer àti Badiashile, àwọn méjì yìí wọn kò ní sí ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá ní òní. Ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Ẹ máa ṣeré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Òdúnímí mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ kó dọ̀jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.